Ọ̀rọ̀ ti Sunday Igboho, ìwọ̀nba díẹ̀ la lè sọ ń bẹ̀, torí wípé ó ti búragada búyọ, ó ti búragada gbà o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àyẹ̀wò ni wípé ṣé ayé a máa ṣèyàn lóòótọ́, àbáwa ara wa là á máa ṣera wa? Èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú. Ah, kábíyèsí Olódùmarè. Kò sí tàbí ṣùgbọ́n àní á wí ń bẹ̀. Ẹ̀yin àwọn ìjọba ti kéde pé àwọn ní o, kò sẹ́lòmíì tó lọ sílé Sunday láago 2 òru, wípé àjọ DSS àwọn làwọn lọ ọbẹ̀, kódà àwọn ọ̀dà akọ ọmọ ológun mọ́. Ibi ó tún yanilẹ́nu díẹ̀ sí ni wípé àjọ ológun sọ wípé àwọn ò mú kó nípa rẹ̀ o, kìí ṣiṣẹ́ àwọn o, àwọn kọ́ làwọn lọ sílé Sunday Igboho. Ṣùgbọ́n bí Mọ́jàsọ́lá ṣe wí nígbà tí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí fóònù ni wípé òun fojú kan òbítíbitì ọmọ ológun, òun sì rí àwọn DSS tí wọ́n dá nǹkan bojú àtàwọn tí wọ́n ò dá nǹkan bojú. Ó ní ọ̀pọ̀ nínú àwọn tí ò dá nǹkan bojú nínú àwọn ọmọ ológun yìí, nínú àwọn tí wọ́n wá sílé òun ní àwọ̀sọ ológun, tí wọ́n sì ń gbálẹ̀kùn gbàgbàgbàgbà láago 2 ọkọjá bí ìṣẹ́jú belenja lóru. Wọ́n ní à ń pariwo, "Where is Sunday Igboho? Where is Sunday Igboho? Sunday Igboho, come out." Ó yọjú lójú wíńdò, ó wò wọ́n, ó sì rí gbogbo ń tó wà ńbẹ̀. Kó tó di wípé gbogbo ilé òjì, ariwo ìbọn tí ń lọ ń ta parapapapapapapa. Ẹ kábíyèsí Olódùmarè. Ẹ rí bá a ṣe ń sọ̀rọ̀, lèmi náà ń wo ẹnu ọ̀nà ni mò ń wo gbogbo àyíká. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ayé ṣòro. Ẹ mọ́ gbà yàn gbọ́ láéláé, ẹ mọ́ finú ẹnìkan. Ọ̀pọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Sunday Igboho pé èéṣe tó kó páálí rẹ̀ sínú ilé. Ẹ ta la fẹ́ finú tán? Èèyàn náà lọ bẹ̀rù débẹ̀. Àwọn gbérí ọdẹ rẹ̀, èéṣe tó kó onú ilé sí ọmọkógun lè wọbẹ̀ ńgbà yá a lọ kó gbérí ọdẹ sÓgbómọ̀ṣọ́, òun ọmọ gbé Ìbàdàn, gbógun bá dé tọ́fẹ́ ló ń kọ́. Sunday Igboho ti padà sọ wípé àwọn ìbọn tí wọ́n bá nílé òun, àwọn ìbọn tí wọ́n fi hàn wípé àtọ́ta tí wọ́n bá nílé òun kì í ṣe tòun o, pé ejò lọ́wọ́ nú, wípé ejò lọ́wọ́ nú, débi pé ká fẹ́ sọ ajá ló kọ míì torí pa fẹ́ fi bọ̀gún. Ntí mò ń wí òye yín. Ibi tí mo wá ń lọ ò jìnnà, ibi tí mò ń bọ̀ lọ́pọ̀. Ta lẹni tó gbédè mẹ́ta tó ṣòfófó Sunday Igboho? Ọgbọ́ Faransé, ọgbọ́ Haúsá, ọgbọ́yìnbó. Ẹni tó ṣiṣẹ́ yẹn ọgbẹ́dẹ Haúsá, ọgbọ́ Faransé, ó sì gbé èbó. Bí wọ́n ṣe ń wọbẹ̀ ni wọ́n update ẹ̀, ó sì hàn gbangba pẹ̀lú bí wọ́n ṣe ń fóònù ẹ̀. Ó sì ń jẹ́ wọn mọ̀ pé àníṣe Sunday Igboho mọ́jàsọ́lá wà nínú ilé. Ayé ò ní mú yín, ẹ ṣọ́ra fáyé o. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn abìdí yàn yàn, Ayé tí ń ṣèèyàn tán kí wọ́n tó kìka àbámọ̀ bọnu. Àwọn báyé bá sí wọ́n tán, wọn á tún máa bá wọn dárò. Àṣenibánidárò láyé, ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Amọ́nisẹ́ ní ọ̀tọ̀, àfàìmọ́nisẹ́ ní ọ̀tọ̀, àṣenibánidárò ọ̀tọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n yàtọ̀ fúnra wọn. Èwo ló ṣiṣẹ́ ti Sunday Igboho nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ wí? Sámọ́nisẹ́ ní ní àbí àfàìmọ́nisẹ́ ní àbáṣenibánidárò? Wọ́n ṣiṣẹ́ Sunday Igboho ọ̀hún tó lágbára púpọ̀ púpọ̀. Ìjọba, kábíyèsí Olódùmarè, ìjọba ní agbára, àfi tá a bá ń tara wa jẹ lóko. Gbogbo àwọn san fóònù tó jẹ́ pé wọ́n mọ̀ pé Sunday Igboho máa sọ̀rọ̀ lórí ẹ̀, bí wọ́n bá tán gbàrà báyìí tí kọ́ọ̀lù bá jáde lórí ẹ̀, àwọn èdè kan kọ́kọ́ jáde lórí rẹ̀ bí èdè Faransé àbédè Haúsá, èyí tí ń sọ wípé ẹ̀yìn ó ti wà lọ́wọ́ ìjọba o. Ó tó láì márùn-ún bẹ́ẹ̀ tó bá ti tàbí kí sáìn bíi dídùn kan ó yàtọ̀. Ẹ mọ̀ kéèyàn ó pé èèyàn kó dó bíi láì lú òyìnbó, tàbí kẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ, kẹ́ ẹ máa gbọ́ nǹkan kan lódì kejì ẹ̀. Yorùbá, ọmọ Yorùbá wa, sẹ́mi ni mo wà ń bá Sunday Igboho gbé tí mo sọ fún wọn wípé a máa dolóńgbò o, ó lè dolóńgbò dúdú o, ó lè dolóńgbò pupa o. Gbogbo ntọ́ bá jẹ́ nǹkan abàmì tẹ́ ẹ bá rí, pàápàá jùlọ olóńgbò, ẹ mú lóòyẹ̀ tàbí kẹ́ ẹ pa. Sèmi ni mo lọ sọ bẹ́ẹ̀ fún wọn, àbí wọ́tọ̀ wà nílùú òyìnbó? Ta ló sọ fún wọn pé ibi báyìí ní kó gbérí ọdẹ rẹ̀ sí? Yàrá agbára rẹ̀ ta ló júwe bẹ̀? Nígbà wọn wà tí wọn ò rí, ta ló sọ pé ó ṣeéṣe kó ti dolóńgbò kọ́ bọ́rí àjà? Bólóńgìní bá gàjà tì, yóò lọ bá bàbá rẹ̀ lọ́rùn ni. Wọ́n fi ìbọn fọ́ gbogbo orí sílẹ̀ túútúú. Ní tó fa ìjà tíjà fi rọ̀ jù ó ní pé nígbà tógun faná sójú, wọ́n ní wọ́n pa olóńgbò kan bẹ́ẹ̀. Ẹ̀rù wá bà wọ́n sàábé rẹ̀ pé a wọ́n pa olóńgbò ọ̀hún. Aago 2 ta ló sọ pé dèédé aago 2 ta ló sọ pé wọ́n ti ń sùn? Àwọn tí wọ́n lọ mú Sunday Igboho kìí ṣe lọ́jọ́ kan ni wọ́n lọ mú. Àti ọkọ̀lá tí wọ́n mú Sunday Igboho wọ́n ti wà ń bàdàn. Wọ́n sì ní fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ alágbára kan ń bàdàn kí wọ́n tó gbéra lóru. Wọ́n dé ládèé lẹ̀. Ayé ò ní mú yín, ẹ̀ ní kó sí páńpẹ́ ayé, ẹ̀ ní bọ́ sí inú wàhálà. Ìgbòho mọ́jàsọ́lá nínú lẹ́yìn ìgbà tí wọ́n kéde rẹ̀ wípé wọ́n ń wá, àwọn ìjọba sì sọ wípé kó farahàn níbi iléeṣẹ́ ìjọba, bí iléeṣẹ́ ológun ni àbí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí ó bá jìnnà sí àdúgbò rẹ̀. Ẹ̀yin Yorùbá, ọ̀rọ̀ wa ní níwájú yín yìí o. Ṣé bọ́ ọ bá súnmọ́ Sunday Igboho, ṣé n tó wí fún ni wípé kó farahàn ńbẹ̀ àbí kó mọ́ farahàn? Ẹ̀rọjú kìíní ìbọn dá gbáú, àwọn èèyàn silent watcher ni wọ́n. Wọ́n rà pé àìbá mọ̀ wọ́n lè máa wo kọ àbí nǹkan kan. Bẹ́ẹ̀ bá ráwọn èèyàn tí ń sọ̀rọ̀ tí ń ní confidence láti sọ̀rọ̀, ẹ wò wọ́n dáadáa, ẹ rí i pé àwọn blogger ìlú òyìnbó ló kù. Àáfàá kan ni mo gbé sàdánkátà fún, àáfàá oníláwàní, akin nínú akínni.
Títí ìrọ̀lẹ́ yìí ní sì ń ṣe update tí sì ń sọ̀rọ̀ nínú gbogbo àwọn tí ń tẹ̀lé Sunday Igboho. Ó dúró tì í wípé àá ikú tí ọba pakọ ni tá à ní bá po lórí rẹ̀ ń bẹ̀ ò sí. Àáfàá wo ló kú nílé Sunday Igboho tí a ní ọ̀mọ ọwọ́, tí a ní ọ̀mẹsẹ̀, tó kú sórí ibi títí ń ṣàdúà lọ́wọ́ lóru lọ́wà nílé alúà? Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè. Ta ni wọ́n ń pè ládògán? Ta ni wọ́n wọ́ òkú rẹ̀ láti inú ilé, tí wọ́n wọ́ òkú rẹ̀ nílẹ̀ ẹlẹ̀ tó dàbí ẹ̀jẹ̀, tó jẹ́ wípé tẹ́ ẹ bá rí bí inú lẹ̀ẹ́lẹ̀ ń bí wọ́n ti wọ́ jáde, ẹ rò pé odidi màálù ni wọ́n pa ń bẹ̀? Tí kì í bá sì ṣe pé àwọn iléeṣẹ́ ológun gangan kéde wípé àwọn làwọn ṣọṣẹ́ o, èèyàn méjì yìí sì kú ń bẹ̀. Iléeṣẹ́ DSS tòró ológun lòun ọ̀mọ́ ń pa rẹ̀, ẹnu mi wọ̀ nínú ọbẹ̀ la, ẹ foríjìn mi o ológun. Àwọn DSS sọ pé àwọn ni wọ́n sì ti pàréèdì. Èyí tó bani lọ́kàn jẹ́ jùlọ, mo oníròyìn kan Lady K ọ wà nù oyún, wọn mú mọ́. Àwọn ọmọ wa kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà wà ń bẹ̀. Wọ́n mú Míyalé, wọ́n mú ọmọ tí ń máa sọ̀rọ̀ yìí ṣe é jẹ́. Gbogbo wọn wọ́n kó lọ ọ̀hún, wọ́n sì pàréèdè wọn. Ìtọ́banilọ́kàn jẹ́ jù ni wípé wọ́n wá ń sọ pé ara àwọn sàábé ẹ̀yìn àwọn ẹrú ikú Sunday Igboho rèé. Ẹlòmíín kò lè fọkàn ban nínú àwọn tí wọ́n kó òun tí ò rí bọn rí, ṣùgbọ́n ẹnu mi kọ́ ni, èmi kọ́ ni lọ́ọ̀yà, èmi kọ́ ni wọ́n sì dìfẹ́ǹdì wọn. Ẹlòmíín ò rí bọn rí, ọ̀pọ̀lọpọ̀ wọn lójó níròyìn. Àwọn èèyàn ń sọ pé orí ló kókó yìí kí yọ. Tí èyí bá ṣe àjẹ ara ni kò yìí kí ní ni àbọ̀rẹ́ ni ta ló lòbó pé nǹkan ń bọ̀. Ọlọ́lọ́sẹ̀ bíi méjì nǹkan ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí. Kò sí ní tó sọ wípé bí wọn ò bá pa Kóìkí ń bẹ̀, wọn ò mú lóòyẹ̀. Kódà kì bá ṣèṣe torí pé ẹgbẹ́ bíi Sunday bá wà ní máa sùn, wọ́n sì jọ máa wà ní gbogbo ìgbà ni. Kóìkí ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ẹni tá a pè lọ́lọ́wọ́ ọ̀tún ẹni tí èyí bá sọlá pẹ̀lú òyìnbó tó wà ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fáàtì tá à ń gbọ́ àbá tí máa gbọ́, ṣùgbọ́n ọba tí ó sọ wípé kétí gbogbo Yorùbá ọmọ di ọ̀rọ̀ tèmi wà ń sọnù o. Ọ̀pọ̀ ńjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ Sunday Igboho tí mo sọ̀rọ̀ lórí ẹ̀yìn rédíò tí mo ní Abíọ́lá dà, ó ti kú lórí June 12, lórí ọ̀rọ̀ Yorùbá ló kú lé lórí. Awólọ́wọ̀ dà, ó ti kú lórí ọ̀rọ̀ Yorùbá ló kú lé lórí. Kò sí ní tí wọn ò fi mí wé àwọn ọmọ blọ́gà lú òyìnbó, ṣùgbọ́n èmi ń rẹ́rìn pé ìyá ọmọ ló mèrè o, ọmọ rẹ̀ ò mèrè. Ọ̀pọ̀ nù àwọn blọ́gà tí kò ń sọ̀rọ̀ yìí, wọn ò rí Sunday lójú korojú rí, wọn ò bá sọ̀rọ̀ rí. Mọ́jàsọ́lá ọmọ aládìkún, ẹni tá a mọ̀ bí ẹni mọ owó ni, tó sì mọ̀ wá tí ò ní fi wá pẹ̀lú míì. Ẹ̀rù ní ń bà wá, ẹni ó ru epo lórí ilẹ̀ ẹ̀rù ń bà. Ẹ̀rù ní ń bà wá fún dúkìá tọ́lọ̀ ń ṣe fún. Ẹ̀rù ní ń bà wá fún kò tọ́lọ̀ ń gbé sí, tí èyí bá ṣẹni tó lákìkanjú ìlú ẹ̀, tí èyí bá ṣe pẹ́ni tó fẹ́ràn ìlú ẹ̀ dáadáa. Kí ni ó tún kóun wá láyé? Onílé ń Jámínì, onílé ìlú òyìnbó mi, ó sì láǹfààní láti wọ̀lú àwọn ìlú aláwọ̀ funfun kan nígbàkúùgbà tó bá wù. Kèé sì ṣèpowó tí yóò fi jẹun lókù mọ́nú ìgbésí ayé ẹ̀, kèé ṣe mọ́tò tí ó lò mọ́ lókù nú ìgbésí ayé ẹ̀. Ọ láwọn mọ́tò tí èèyàn lè wà nú ẹ̀ tí wọ́n sọ pé mọ́tò yìí o, Ọba gbàmú láàrin ọdún 10 sígbà tá a wà yìí. Mọ́tò tó lè bá gbàmú ní 10 years to this time. Ọkọjá pé mọ́tò àtijọ́ lélẹ́yìí, tí wọ́n bá bò ó mọ́lẹ̀, tí wọ́n bá tún sí i ní 2030, ó ní mọ́tò tó lè lò tó yẹ pé wọn ò ní pé gbẹ́nu ẹ̀ sọ̀hún tí bá ń lọ lójú títì. Ntọ́lọ̀ ń ṣe fún un àti bó ṣe lawọ́, bó ṣe dáa tó, ṣùgbọ́n akin nínú akin ni, akíkanjú ni. Ṣé Sunday wá wà nílé nígbà tí ogun wọlé, tí ogun fànà ojú? Ogun tí à ń pè ní wákàtí kan yìí, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èmi èé ṣe lọ́ọ̀yà, èé sì ṣàgbẹjọ́rò. Èyí tí mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kábíyèsí Olódùmarè, èèyàn níbẹ̀ nídìí òrò tó rò ń ké, ta ló pé bí báyìí òun níbi kámẹ́rà wà, ta ní júwe kámẹ́rà fún wọn tí wọ́n fi ń lọ ọbẹ̀, ta ni wọ́n bá ṣèdè mẹ́ta lẹ́nu ọ̀nà, ta ni wọ́n update bí nǹkan ṣe ń lọ, ta ni pé ṣe ti polongo, ṣe ti pagbá, ṣe ti pawó. Ayé ò ní mú yín, ẹ ṣọ́ra o. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá wa, ẹ ṣọ́ra o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Sunday Igboho ọjà fúnra ẹ o, kò sì wá ní tí ó jẹ láyé. Ó tiẹ̀ yà mí lẹ́nu tí wọ́n ní wọ́n mú ìyàwó rẹ̀, ṣùgbọ́n wọ́n gbé jù ú lẹ̀ ní Àkúrẹ́ torí wípé àárín yẹn ò yé èèyàn, àárín òun kò yé èèyàn. Wọ́n gbéyàwó ẹ̀ jù ú lẹ̀ lákùrẹ́ àtẹnìkan, ṣùgbọ́n èèyàn méjì sùn lójú ìjà lè ń tọ́ dájú. Tá làdògán, àdògán tó kú, wọ́n ti ń gbé fọ́tò rẹ̀ jáde lórí Facebook látàárọ̀. Tàwa làdògán náà? Kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tó nílẹ̀ tó lọ́run. Ah. Okù Sunday ọ̀kẹ́lẹ́dàá ẹ̀, okù Sunday Ìgbòho ọ̀kẹ́lẹ́dàá àyà ẹ̀, okù Sunday Ìgbòho okù àníyàn rẹ̀ lórí tí ń jà fún lórí Yorùbá Nation. Gbogbo àwa tá à ń pè àní gbà ni o, àní béèyàn ṣe ń kú, bí gbogbo nǹkan ṣe ń lọ nílé ẹ̀, a sì rà àwọn tó tún sọ wípé Lagos rally no going back. Ìyẹn lọ́jẹ̀ ń tọ́ yà mí lẹ́nu jù. Lagos rally no going back. Ah. Lagos rally, Lagos rally, àjẹkú lánàá, ọmọké lónìí. Kí ni sọ fún wa wípé nǹkó bí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àmọ́ ṣe pé Sunday Igboho ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe ìwọ́de ni. Mọ́ wá o, ò gbọ́dọ̀ déyìn o, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá kìnní kan, àwọn ìjọba ní wọ́n ṣe ránṣẹ́ sáwọn èèyàn ńláńlá pé ẹ sọ fọ́mọ yìí kọ́ mọ̀ wá, ẹ pé ó yí ìpinnu rẹ̀ padà. Bí Sunday bá jẹ́ jàgùdù jẹ̀ra tó sì jẹni tí ò bọ̀wọ̀ fún ẹ̀yìn àdéhùn, bọ́bá lòun ó gba mílíọ̀nù mílíọ̀nù, ó ṣeé ṣe kí wọ́n ó gbé fún un. Béèyàn bá sì mọ Sunday Igboho dáadáa, èèyàn ò ní fẹ́ kí ibi kan ó ṣẹlẹ̀ sí i. Àtọmọ èké àtàgbà àti lọ́kùnrin àti lóbìnrin, ìmọ̀ràn mi sí yín ni wípé ẹ mọ́ jà o, ẹ mọ́ ṣe jàgídíjàgan o. Àdúrà ní ká fi máa ran Sunday Igboho lọ́wọ́ o. Níta àwọn òye yín, ẹ máa fàdúrà ran Sunday Igboho lọ́wọ́ wípé ọba tó yọ Yusufu ń kànga kó bá wa yọ. Nígbà tí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí fóònù, ó ní kì í kúkú ṣe pé àwọn ẹrú kú ò sí ń lé wọn, kì í sì ṣe pé àwọn sàábé ò sí ń bẹ̀. Ó ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, ẹ̀yìn kí wọ́n fẹ́ kí nǹkan kan Láburú ọ̀sẹ̀lẹ̀, bóyá wọ́n pa sọ́jà àbí wọ́n pa ẹnìkan ń bẹ̀, kí wọ́n wá fi hàn wípé ẹnikẹ́ni tó bá sì ti ṣerú ẹ̀, wọ́n bá fẹ́ ọ̀rọ̀ rẹ̀ lójú. Mọ̀jà mọ̀sálà ara làá máa kíkanjú lójú ogun. Bó o ní Sunday Igboho ṣe kú o, ẹnu mi kọ́ lẹ́ẹ̀ sì gbọ́ bó o ló ṣe pòórá nígbà ó yọjú nínú tíṣẹ̀tì tọ́wọ̀ tó yọjú sí wọn pé òun tẹ̀ ń wá rèé o. Àwọn wo ló dojú ìbọn kọ? Èèyàn mélòó ló yìn ń bọn? Arábìnrin wo ló tẹ̀lé wọn wá láti bárẹ́kè làbújá? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Obìnrin kan wà lára àwọn tó wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjíjà lóògùn ọ̀fẹ́ sì lọ torí wípé èèwọ̀ ni. Ọba tó ní Sunday Igboho kò ní fà á láyé lọ́wọ́ o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho káàkiri àgbáláyé, pàápàá jùlọ Almaroof. Ó jáde nínú òjò sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀ lọ́gbàṣẹ́ àlọ́wọ́ lọ́ bẹ̀rẹ̀ sí ní sunkún tí ń ṣépè nílẹ̀ Amẹ́ríkà. Bẹ́ẹ̀ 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 lọ́pọ̀lọpọ̀ jẹ, bẹ́ẹ̀ ni wọn ò mú àwọn tí wọ́n wà nínú làásùgbò. Àáfàá kan tí mo pè ní àáfàá oníláwàní, ó dúró ti Sunday Igboho gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá dúró ti sọrùn. Àáfàá yìí, àtúbọ̀tán yóò dá láyé, ọmọ tìyín náà ò ní kú ọwọ́ torí wípé ó dúró gbọ̀ngbọ̀n. Tí èyí bá ṣe wípé àwọn kọ̀ọ̀kan bí Awíkonko, bí irú mi báyìí, ẹni tẹ́ bá tún gbọ́ ìlú òyìnbó ló kù tẹ́ ti máa gbọ́. Ẹ̀yin kò sì ṣàdédé rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó mú fóònù lọ́lẹ́gbẹ̀ẹ́ lé rẹ̀ tí ń sọ pé àwọn jọ náà tán bí owó kìíní kan, no going back, tó bá wo ń tó ṣẹlẹ̀ ní ilé Sunday Igboho ní ẹ̀yìn òru láago 2 òru ọkọjá, yóò pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn o. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní kọ́ba, kò ní bá wọn bọ́ba àkóso. Aya, ọmọ, ìyá, ẹ̀gbọ́n, àǹtí, bùọ̀dá tí Àdògán fi lẹ̀, Àdògán gbajúgbajà ìlú Òṣogbo lọ́wọ́ àti tí ń ta mọ́tò. Ẹni tọ́lọ́hún gbà fún ni, ẹni tó kú lójú ìjà, tó sùn lójú ìjà tí wọ́n wọ́ òkú ẹ̀ jáde. Ó sì lówó. Bí èèyàn bá lówó dé tíyàwó èèyàn ń gun mọ́tò tó ń gbélé ara rẹ̀ tí èsì pọ́rẹ́ǹtì ilé, ó yẹ ká mọ̀ pé àwọn wọ̀nyí wọn ò jà fún tí wọ́n jẹ. Ọwọ́ adénú o, ẹ má fẹnu kun ọ̀rọ̀ yìí o. Ntí mò ń wí òye yín, ẹ má fẹnu kun ọ̀rọ̀ yìí wípé wọ́n ní tí a bá ti ń wípé Jagunlabi, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Yorùbá, ọmọ Yorùbá wa, wọ́n ní àṣejù ẹ̀ pọ̀ ní ọgbẹ̀yìn ẹ̀ ṣé nǹkan rínu. Àwa là á rí jẹ níbi tí nǹkan bá ti ń dáa, bí nǹkan bá ti ṣe díẹ̀ tá a yọsẹ̀ ń bẹ̀. Àwọn ẹ̀yà míì ṣe bẹ́ẹ̀. Gbogbo wa ní jà fún o. Ẹ máa fàdúrà ràn Sunday Igboho lọ́wọ́ wípé kọ́lọ́hún ó kó yọ, ọba tó yọ Yusufu ní kànga kó bá a kó yọ. Ogun dé o, mi ò ní tàn yín, ogun dé. Tọ́rẹ́ ń tọ́ bá wo dúkìá tó bàjẹ́ nílé Sunday Igboho yóò mọ̀ wípé ó kì í ṣe owó kékeré níbi bíi bílíọ̀nù tó lé bíi bílíọ̀nù bá ti sọnù lórí ọ̀rọ̀ mọ́tò lásán, ká tó wá sọ ọ̀rọ̀ lé ọkọ̀ 135 million wà ń bẹ̀ nínú àwọn mọ́tò tó bàjẹ́. Àwọn mọ́tò ẹyọ kan tó jẹ́ bíi 135 million tó jẹ́ mọ́tò tuntun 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 ó wà ń bẹ̀. Ojú mi jẹ́ kún ò lè sùn. Mo wá dorí ọ̀rọ̀ kodò. Ọ̀rọ̀ yìí ó dorí àgbà mi kodò. Níbo là ń lọ? Sáàbọ̀ lóko ẹrú báyìí. Tí generation wa yìí náà bá tún bẹ̀rù lọ, Àjẹ́ pé tó bóyá tọ́lọ̀ ń bá yọ àwọn ọmọ wa ń bẹ̀ lókù. T'Awólọ́wọ̀ kéékèèké nìyí o. Ó ní mo fi yín lẹ̀ nínú òkùnkùn, wọ́n sì tún bá yín padà nínú òkun. Ọdún 10 ni wọ́n parọ́ máwólọ́wọ̀, treason and felony, wọ́n sì rán lẹ́wọ̀n, ó sì lọ́dún 10 gbáko nínú ọgbà ẹ̀wọ̀n kó tó jáde. Kí wọ́n tó káwọn Awólọ́wọ̀ tó dàgbà láti wà nínú ẹrú àti wà lóko ẹrú. Bá a bá ti ráwọn kọ̀ọ̀kan tí bá ń jáde pé a bọ́ lóko ẹrú yìí, a bọ́ lóko ẹrú yìí, ẹ wo bí wọ́n ṣe ń ṣe wọ́n. Gani Fáwẹ̀hìnmí lára àwọn lọ́ọ̀yà pé a bọ́ lóko ẹrú yìí, àní gbà, àní gbà òun dà. MKO Abiola, èèyàn bíi Sunday Igboho náà ni, olówó ọkọlé ọkàṣẹ, ọlọ́lá ọlọ́rọ̀ ni lórí ọ̀rọ̀ Yorùbá lọ tán sí. Tàfá Adéoyè dà. Kábíyèsí Olódùmarè, èmi mọ̀ wípé ojú ọ̀rọ̀ tí ń rọ̀ yìí kò ní gbé Sunday Igboho lọ lọ́lá Olódùmarè. Ojú mi tọ́pọ̀n ò mutí o, bí n bá sì mutí, gbogbo tí mo bá ń wà ọ ọ kọ́lọ́hún dájú ẹ̀ fún mi. Ẹkún lòún rí lójú mi òun. Àgbàlagbà tí ń làágùn, tí ń sọ̀rọ̀, tí ń làágùn, àkó ẹkún ní ń sun. Ọ̀pọ̀lọpọ̀ ò rí Sunday Igboho rí, wọn ò sì mọ̀ rí. Àwa rí rí, a mọ̀ rí, ó sì mọ̀ wá, kò ní fowókọ wa pẹ̀lú mi. Kábíyèsí Olódùmarè.
Ilé ayé lè fẹ́lẹ́ láyé. Ilé ayé fẹ́lẹ́ láyé. Ẹ̀yìnkùlé lọ́dọ̀ wa. Fẹ́lẹ́ láyé. Ilé lọ́sẹ̀ ní ń gbé. Fẹ́lẹ́ láyé. Ọmọ ìyá para wọn. Fẹ́lẹ́ láyé. Nítorí ogún. Fẹ́lẹ́ láyé. Ọkọ ń fa àyà ṣẹ́ṣọ́.
Ayé burú, ayé le o. Ẹ máa fàdúrà ràn Sunday Igboho lọ́wọ́. Ẹ bí bá tún ṣe ń lọ sí, a máa tukọ̀ rẹ̀ wá fún yín, a máa fún yín ní update. Ah, kábíyèsí Olódùmarè, onílé ọlọ́nà, ọwọ́ adẹni tí ò lè gbélé, tí ò lè gbọ́nà mọ́, ó kú ọkẹlẹ́dà rẹ̀, ó kú orí ìyá rẹ̀, ọkàníyàn rẹ̀ lórí ìjà tí ń jà fúnlẹ̀ Yorùbá. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, ẹ̀ńtọ́ wà ń di ọ̀rọ̀ yìí náà. A pàdé, bá a pàdé láyé, a pàdé ńjọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkẹ́ àmà tọ́lọ̀ wọn mọ̀ pé ẹ̀ẹ́n bẹ́lẹ̀ ìṣe rí ni, bẹ́lẹ̀ ìṣe rí ni. Ẹ kú kalẹ̀ ìlọ́kùnrin àti lóbìnrin. Akọ́láwọlé mọ̀jẹ́ olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjà ọba tí pèrè ẹ̀ lọ́kùnrin, ọmọ sásá lòjì, ọmọ wa mú mi wá mú mi, èyí tí mo fi mẹ́yẹ wádò lóhùn pẹ̀tù, ọmọ gbọ́n sására olóbe. N ò bújọba o, ọwọ́ mi méjèèjì rèé o. N ò bújọba o, n ò tó jọba bú o, n ò rórí gbá o. Ẹ rí i pé mo sọ pé n ò ṣe lọ́ọ̀yà, mo sì mọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n bíjọba bá ti ń sọ pé nǹkan báyìí, bíjọba bá kéde rẹ̀, dandan ni kó níròyìn ó sọ pé ntí ẹ gbọ́ ni. Ẹ̀yìn bí a bá sì tún gbọ́ nǹkan míì náà, a tún gbọ́ báyìí o. Torí ìdí eléyìí, bẹ́ẹ̀ bá pè mí lójo tó, òjò ni mí. Mo gbọ́, mo gbà, mo gbà, mo gbọ́. Bẹ́ẹ̀ bá pè mí lọ́jọ̀gbọ́n, mo gbọ́, mo gbà, mo gbà, mo gbọ́.